Ìkéde kejì ni arábìnrin kan ń bẹ pẹ̀lú wa ní àyín báyìí, wọ́n wà ní ìta Ní reception.
Reception.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń ṣàánú nínú oṣù àánú ìta wà yìí, tẹ́ ẹ sì máa ń ṣàánú kó ṣàánú yóò tó tó, gbogbo wa mọ̀ yín nínú ìlú, gbogbo wa a mọ̀ yín ní kíni o, a mọ̀ yín nínú ìlú, a mọ̀ yín nílọrin, ipa àwọn aláàánú tọlọ́hùn ní tọlọ́hùn tànàbì. Tẹ́ ẹ bá rí pé kìíní ẹ̀ bá ó bá Ọba true, tí èsì pé rọ́ǹbẹ́ńbẹ́, tó jẹ́ pé ìṣe Genuine Case ní àbẹ́yẹ báwọn now.
Ọba kù díẹ̀. Tẹ́ ẹ rí kíni sáré. Genuine case ní.
Ẹ dákun tó lọ́n, ẹ dákun tó lọ́n, afẹ́kẹ́ ẹran obìnrin yìí lọ́wọ́.
Ẹ̀yin ti rí.
Èmi ti fojú ara mi rí báyìí.
A ti fojú kan.
Wá ṣàyídà ṣáhìdún ni àbẹ́yẹ báwọn tọ́.
A rí.
Nọ́mbà arábìnrin náà, orúkọ arábìnrin náà jẹ́ Sùlẹ́à, àbí Zuleikha ni, àmọ́ Zuliyati làwọn kọ. Zuleikha ló kọ rẹ̀ ń jẹ́ Zuleikha Kẹ́hìndé Abdulkareem. Zuleikha Kẹ́hìndé Abdulkareem. Ẹ dákun tọrọ lọ́n, arábìnrin yìí, account number rẹ̀, á sọ tó ṣẹlẹ̀ sí ní dáadáa ní dáadáa, táwa náà ń bẹ lọ́n kúrò lọ́ ṣẹlẹ̀ sáwa náà ní dáadáa.
Àmín.
Ọlọ́run Kùránì, ọlọ́kùn wọlé àánú oṣù táwa yìí náà, àbí òye báwọn. Nọ́mbà àkáǹtì rẹ̀ Opay nílò zero, nọ́mbà àkáǹtì rẹ̀ Opay ní 701 65 64, lẹ́ẹ̀kan sí 64 5, àbí òye báwọn, 701.
64 5.
701 65 làkọ́kọ́, 65 làkọ́kọ́, 64 ó tẹ̀lé, 64 mìíràn tún tẹ̀lé, àbí ìbáwọn, 5 ló wá gbẹ̀yìn rẹ̀.
701 65 64 64
5. Nọ́mbà àkáǹtì obìnrin náà ló Opay nílò, Sùlẹ̀ Akànyìndé ní ó gbé jáde fún Abdulkareem. Arábìnrin yìí, fóònù nọ́mbà rẹ̀ 070, àbí ẹ̀kọ́ ni 16, àbí ìbáwọn, 070 16 56, àbí ìbá, ẹ kàn fi òdo kan kún nọ́mbà àkáǹtì tá a pè òun náà ni.
Ọ̀tàn.
Ẹ kàn fi òdo kan kún níbẹ̀rẹ̀ sẹ́yìn pé bàbá fẹ́ fi ṣe Opay, á yọ òdo àkọ́kọ́ kún, òdo àkọ́kọ́ tẹ̀ yọ òun náà ni ẹ kàn fi kún.
Kó wọ́n mọ̀ ajá sódò. 7 lóye. 7 láti bẹ̀rẹ̀.
7 ni, 7 ni.
Opay.
Tolówó ni ó ti bẹ̀rẹ̀, àkáǹtì ó ti bẹ̀rẹ̀. Tẹ bá fẹ́ pe fóònù nọ́mbà rẹ̀, ẹ fòdò kan síwájú 7 tá a fi pàkáǹtì rẹ̀ hàn. Mo rò pé kílà dáadáa báwọn.
7
Nọ́mbà rẹ̀ kejì, 091 34 94 1021, 091 34 94 1021, 091 34 94 1021.
Nọ́mbà tẹ̀lé
Nọ́mbà tẹ́ pé arábìnrin ọmọ ìyá wa ní Islam yìí, ajá wa Zuleikha Kẹ́hìndé Abdulkareem. Orí tọ́lọ̀ ń ṣe fún un.
Allah.
Orí tọ́lọ̀ ń ṣe fún ni pé ọkọ́kọ́ bíbejì ń jò ní nǹkan nígbà tọ́lọ̀ wọn tún ṣe ọba bíbẹ̀ta, ìbẹ́ẹ̀ta tó bí ń bẹ́yà yìí, tèmi náà fojú ara mi rí báyìí.
Orí tọ́lọ̀ ń ṣe fún Èmi náà.
Ọkùnrin méjì, obìnrin kan. Ẹ dákun tó lọ, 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 ẹ dákun tó lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ṣàánú, gbogbo alamọ̀ bí jíjẹ mímu ṣe. Wa man ahyaha wa ka'annama ahya an-nasa jami'a. Ọlọ́run, gbogbo ẹni tí ń bá ń gbẹ̀mí là, tó gbẹ̀mí là, ẹ̀mí kan ló gbàlàfà ládàá táwọn ọlọ́wọ́n bọ́ kọ fún ládàá ẹni tó gba ogbó èèyàn la ni. Wọ́n tó gba àwọn ọmọ kéékèèké yìí, tó gba wọn là pé bí òní pa wọ́n, àmọ́ tí wọ́n dà báyà wọn ó tún Nàìjíríà yìí ṣe lọ́la ní ìsìn àmọ́.
Fa ńláńlá.
Àsìkò sàárà la wà yìí. Àsìkò kí mo gbé dọ́kítọ̀?
Àsìkò sàárà.
Àsìkò sàárà.
Tí ó tún máa pọ̀ sí i.
Iná la wà yìí, ìmẹ́wàá gbẹ̀yìn náà, ìgbòlá fàfàfà, àsìkò rẹ̀ la wà yìí.
Mẹ́wàá gbẹ̀yìn.
Ẹ wo obìnrin kan kí n sọ fún yín kékeré, obìnrin kan ní Sàwùdí ni, Ganiya Fíjì ni, kìí ṣe wọ́n sọ ní tí mo rí tí mo mọ̀ ni.
Allahu akbar.
Obìnrin yìí, ìyàwó olówó, ìyàwó olówó ńláńlá ni ní Sàwùdí. Mọ̀ mọ́ wá bá wọn ṣe púpọ̀ ńbẹ́, àbí ìbáwọn. Obìnrin yìí wá ní kánsà.
Ìmọ̀ wa lọ hospital, weekly check up, ìmọ̀ lọ fún bẹ́ẹ̀, ìmọ̀ lọ fún ní hospital láti lè gba treatment. Ó wá gba ọmọ ọ̀dọ̀ kan láti Philippines. Ńgbà gbọ́ ọmọ ọ̀dọ̀ yìí láti Philippines, ìgbà fíṣọ̀ ọmọ ọ̀dọ̀ yóò jáde láti pé kọ́ ọmọ bọ̀ á Saudi. Ọmọ ọ̀dọ̀ ń bímọ lónìí ní Philippines, fíṣà rẹ̀ sì jáde lọ́la. Bẹ́ẹ̀ sì ni àti rí fíṣà Saudi fáwọn Philippines lágbára.
Kò rọrùn.
Ẹ̀tọ́ bá rí ọ̀dà bí èkó rálì jẹ́ náà ni. Àfa tòun tẹ̀jẹ̀ tútù òtọ́ ara tútù yẹn náà ló gbéra níjọ́ kejì tó bímọ.
Ọ̀sàrà páì.
Ó wá gbọ́mọ kalẹ̀.
Ọ̀sàrà gírí.
Ó sara gírí. Ó wá lọ Saudi, ó bẹ̀rẹ̀ ẹsẹ̀ lọ́dọ̀ obìnrin yìí káfí mọ bí ládàá sàárà bó ṣe tó. Àṣẹ̀ṣẹ̀ ń fa àyà, à ń dààmú ara wa.
Wọ́n ti mọ̀.
À ń kádìsà ní Muhammad, kò sí ní tá a mọ̀ ńlọrin.
Nílọrin wa yìí.
Àbí ẹ̀kọ́ ni níta gbére, àbí èyí báwọn ẹ̀ tọ̀ ìlú tó ti mọ lọ́sàárín ìjà àfa máa fa gangan lọ́wọ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Tọ́ ìyíhun làá ní ká sọ gẹ́ni áfíjí. Ọmọbìnrin yìí dé Sàwúdí, ń ṣiṣẹ́ ní Riyadi ni, ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀. Arábìnrin yìí sáà wá fura ipò ọmọbìnrin yìí jojoojúmọ́ náà mọ̀ wọ tọ́lẹ̀tì, jojoojúmọ́ náà mọ̀ ṣe kíni, yóò mọ̀ wọnú tọ́lẹ̀tì ni, yóò sá mọ̀ kí ló ń ṣe ń tọ́lẹ̀tì tó báyìí, kí ló máa ṣe tó báyìí ní tọ́lẹ̀tì.
Pẹ̀lú àkíyèsí.
Àṣé kọ̀fẹ́ kún wọ́n mọ̀ tó rán Lárúbáwá ní wọ́n máa ń rira púpọ̀. Lárúbáwá máa ń rira, wọ́n máa fẹ́ neatness, wọ́n máa fẹ́ kí èèyàn mọ̀ gan.
Kéèyàn ọmọ kínníkínní.
Àṣé máa lè fún omi ọyàn rẹ̀ kọ́mọ́ bá fi wú, yóò máa lọ tí ó fi máa fura pé kó kí àjọmọ̀ wá rin tí ó máa rin. Àṣé ní máa lè dọ́gbọ́n fún nínú tọ́lẹ̀tì sínú tọ́lẹ̀tì. Àbí kò yé dókítọ̀? Yóò tún lè tún ara rẹ̀ náà ṣe, yóò pààkì ara rẹ̀. Àti tí máa ṣe kí o tún arúmi ọmú fún tí ìbá ẹ̀pọ̀ máa ń fà ṣe pé kún fà ẹ̀kúnnú Ọlọ́run lọ́wọ́ àbẹ̀ tó máa ń fi rí fà tó bá lọ fẹ́ máa fún tí ìpọ̀ bá lo míìsì kankan láti fún yóò fẹ́ máa ní ọ́lá díẹ̀ díẹ̀.
Òǹfà tẹnu ní máa fà á fọ́.
Ee, ní máa sábà fà dáadáa jù, yóò fẹ́ ní ọ́lá díẹ̀. Obìnrin yìí pẹ̀lú ìrora yìí náà ṣàn ṣe ogbẹ̀nu tọ́lẹ̀tì wọ́n mọ́ mọ́. Ẹ wá wọn tó ṣẹlẹ̀ dókítọ̀. Obìnrin yìí tó gbà ọ wá pè ó ní kí ni ń ṣe ọ́, jẹ́wọ́ fún mi.
Má parọ́ o.
Wọ́n parọ́ o. Wọ́n wá ní ẹjẹ́ kó wọ́n jẹ́wọ́ fún yín. Kò jẹ́wọ́, kò jẹ́wọ́ sẹ́ ọmọbìnrin ọmọ pa nǹkan mọ́. Nígbà wá tóbi jọ́ kẹta wá jẹ́wọ́, kí ṣe pé wọ́n sọ fún mi, ìyàwó ọ̀rẹ́ mi kan ni tí mo rí báyìí, ọ̀rẹ́ mi òun lọ sọ fún mi. Ọwá ní ti ń ṣẹlẹ̀ ni pé níjọ́ tóun ti forward application fún òun wá sí ọmọ ọ̀dọ́ ní Saudi, níjọ́ tó òun ò rí láti bí ọdún 3, òun fi lọ́kọ, òun fi fẹ́, àwọn fi lóyún. Níjọ́ tó òun ó bímọ, ìjọ́ kejì òun bímọ lónìí, ìjọ́ kejì ní kíní dé. Nítorí òun tí wọ́n látọdún 3, òun á gbọ́mọ kalẹ̀ fún màmá òun, ọmọ èké ọmọjọ́ kan òun gbé kalẹ̀. Bó ṣe wá lọ, bóun ṣe wá nù. Nígbà òun wá, kí ló ṣe dókítọ̀? Nítòsílẹ̀ ni pé omi ọyàn òun dá ara òun tutù púpọ̀, òun ò sì fẹ́ kẹ́ ẹ dáhùn padà, òun ò fẹ́ kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ dáhùn padà. Nígbà tó wọn bá dùn rí, òun ò fẹ́ kẹ́ ẹ dáhùn padà. Allahu Akbar.
Allah.
Ẹ̀yin mùmìnì, ẹ̀yin mùsùlùmí, ẹ jẹ́ á mọ̀ pàtàkì sàrà. Inna sadaqa taqi masari as-su'.
Gbogbo tí ń jáde bọ̀ tán bú tí wọ́n fi sọ pé lágbájá ní nǹkan báyìí àbà ẹ̀rí bọ́rọ̀ rẹ̀ ṣe wá dá.
Gbogbo aburú. Sàrà sàrà ní automatic solution.
Téèyàn bá jẹ́ ní sàrà ó gbé kó yóò clear ọ̀nà.
Wàláyì, ò ní jólówó àná, ò ní jẹ́ nítorí jẹ tó ò ní rí jẹ mọ́.
Allah. Oníjà àfáà náà.
Ò ní jẹ́ àfa àná, wọ́n sẹ̀sẹ̀ sàrà ẹbí lọ́dọ̀ àwọn àfa àbí ìbá àkúmọ̀ bá yà bí lọ bí eléyìí ọ̀tọ̀ ní tá a múra wá.
Tá a bá ẹ̀ ń pè ní.
ẹnu rárá bá A sì gbọ́dọ̀ jíṣẹ́ kábọ̀ sí tẹnu Ọlọ́run bẹ́ẹ̀. Àfa obìnrin náà bẹ́ẹ̀ ń ta yín àyíní sí pẹ̀lú ara tútù.
Current issue.
Now doctor, àfa àwọn àfa wa ń bira wọn pé wọ́n fi mọ̀ hanra wọn nínú sàrà àtàdúà, èwo ló lágbára jù?
Ṣé wàá ní mi Foundation for Peace Development.
and Development. Eh?
Kò sí peace lára ẹ̀ ń dára ní.
Àbí ìbáwọn tó doctor, wọ́n wá ń fi hanra wọn pé inú sàrà àṣẹ àtàdúà, èwo ló dáa jù? Àbí òye báwọn ẹ̀mọ́yé ọmọ ọgbọ́n dọ́kítọ̀ yóò mọ̀ ní ẹnu Ramadan tá ní abá Ramadan dé lónìí, ìjọ kan òun ké Kùránì nìkan ni, òun ké Kùránì nìkan. Kí ni sàrà mi ló sí?
Kùránì wọn ò lè fò.
Tààjù di ogún lè máa yàn lójoojúmọ́.
Tí ò sí sàrà bẹ́ẹ̀.
Àsámù ogún sí.
Àwọn ẹni Ọlọ́run.
Odidi Kùránì.
Bí mẹ́wàá gbẹ̀yìn yìí ṣe bẹ̀rẹ̀ yìí, dọ́kítọ̀, àwọn ẹni Ọlọ́run wọn ò ní jẹ́ kíjọ́ kan lọ mọ́ àwọn la tí wọn ò ní ṣe sàrà. Bó bá ṣe mọ náà ní ọmọ wọ́n máa fi ṣe kíni, wọ́n máa fi fọ, wọ́n máa fi ti àdúrà wọn sókè.
Wọ́n máa fi fọṣẹ́ wọn mọ́.
Wọ́n sì máa fi ti àdúrà sókè.
Tàdúrà wọn sókè lift tí.
Àmọ́ wọn lé Kùránì, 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 òun kí àlù Kùránì à ní ọ̀dà, àmọ́ kò dáa tó fi sàrà kún ní ó fi tètè gbéra.
Àwa tiẹ̀ ṣe wá àti kankan wọn lówó. Ẹ mọ́ tá a ṣe fún wọn. Ńgbọ̀ jẹ́ pé à ń fa tẹ̀sùbá, a sì Kùránì máa kírun ọ̀ràn yẹn. Gbogbo owó rẹ tó ní wá lòdù ẹ̀ jáde, máa pe fáwọn èèyàn.
Àdá wa máa ṣe sàrà.
Máa pe fáwọn èèyàn.
Àfa kan pàdé olówó kan Sàúdí, olówó púpọ̀ ni.
Ẹ̀yin ọ̀rá péjú.
Ọwọ́ àrí tóun náà tún ṣe kí ni, àfa Nàìjíríà, àfa Ìlọrin ni. Ọwọ́ àrí tóun náà tún ṣe wàhálà bíi tàwáfù lẹ́yìn tàwáfù tí umra tó ṣe tán. Àfa àwọn ẹlẹ́fẹ̀ẹ́ púpọ̀ sọ ọ́ àlọ́ lè bá a. Ó ní alájẹ ẹ̀ nídìí gbogbo eléyìí mọ́.
Ẹni jẹ.
Awù ẹ̀dùn àwọn àfa nú, ẹ̀dùn àwọn ọmọ kéwú nú.
Wọ́n nú. Ẹ̀dùn àwọn aláìní nú.
Àwa ló yẹ ká máa bá yín ṣe gbogbo eléyìí.
Ṣé ẹ̀yin àbáwá?
Ẹ àníta fà ń sọ.
Ok, ẹ̀ ń rìpọ́ọ̀tù wọn ni, ẹ̀ ń rìpọ́ọ̀tù wọn ni.
Àwa ló yẹ ká máa bá yín ṣe gbogbo eléyìí.
Àwa ló yẹ ká máa bá yín ṣe léyìí.
Kí ló tún dààmú ara rẹ fún tọ́lọ́hún sáàsì tó gbé fáwọn àwọn àfa àtẹ́lá ọmọ kéwú dáadáa lọ́dọ̀ kún fi róúnjẹ ńlé fún wọn?
Àwọn àfáà tí wọ́n
Ìtàwọn afa Haúsá ń ṣe nu, ìtàwọn olówó Haúsá ń ṣe tó wọn ò fi parẹ́ nu. Àwọn olówó Haúsá ṣe ìtí wọ́n ń ṣe tó wọn máa fi mọ́júmọ́ tí máa fi dàárọ̀ nù. Wọn è náwó òṣèlú nìkan, wọn bá ti rí lẹ́kàn pé àwọn ọmọ kéwú ń bẹ́ yà yìí, wọ́n máa lè gbé ráìsì sẹ́nu ọ̀nà wọn ni, wọ́n máa lè gbowó sẹ́nu ọ̀nà wọn ni, wọ́n máa láwọn fẹ́ rà àfáà láàfáà tó dúró déédéé o. Kìí sàwọn àfáà, àwọn àfáà bú o.
Jẹgúdújẹrá.
Kìí sàwọn àfáà bú o.
Jẹgúdújẹrá kọ́.
Kìí sàwọn dírámà àfáà o. Kìí sàwọn àfáà òní pákéjì mò ń wí o. Àwọn àfáà tó lọ́hùn, àwọn ẹ̀yin náà mọ àwọn àfáà tó lọ́hùn.
Àbá sóyòyò.
Àṣírí àfáà kọ̀ọ̀kan kú tí ń tú sí yín lọ́wọ́ nísìnyí.
Àwọn àfáà sóyòyò.
Ẹ̀yin náà ti mọ bí wọ́n kálukú ṣe rí.
Àwọn àbá sóyòyò.
Àwọn àfáà kọ́ èyí tó sóyòyò gan kọ́.
Àní sóyòyò. Sóyòyò nítumọ̀ tọ́pọ̀.
Ẹ̀ náà ni tí yóò mú tẹ̀sùbá náà Muhammad lọ́wọ́, àbí ẹ̀kọ́ ni?
Bí ṣe ń bóra. Bẹ́ẹ̀ ni fi mọ́tò ṣe sóyòyò.
Ọ̀rọ̀ bóra tẹ̀ kọ́, àwọn tó àwọn yìí tún fúyẹ́, abáfà máa ń bòrò ó fúyẹ́. Àfà tí ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run kọ́.
Ọ̀gá lẹ̀ ń sọ.
Àfà tí ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run kọ́, yóò sì máa tẹ̀sùbá sí ní lérí láwà níní lọ́rùn yìí, àbí ẹ̀kọ́ ni? Àwọn ọmọ kí wá sí ló dùn lẹ́nu ẹ̀ yìí, ẹlẹ́bọ̀ sí ní ẹ̀ ń bóra ìkábọ̀rọ̀ ọ̀dà lóòótọ́, àmọ́ òun tún fúyẹ́ sáwọn eléyìí.
Bẹ́ẹ̀ ṣe tètè sọ ọ̀rẹ́ lómi rò pé
Ó fúyẹ́ sáwọn eléyìí.
Bàbá kọ̀m̀pìà rẹ̀ pẹ̀lú Ó fúyẹ́.
Pẹ̀lú eléyìí. Ọmọ fi hàn wá pé tẹ̀sùbá ló ń ṣe nǹkan mí là ń bá nú ẹrù rẹ.
Ẹlẹ́bọ ni ọ́.
Sáàfà lélẹ́yìn.
Àfà kọ́.
Ẹ̀já sòtọ́ ẹ̀já ẹ mọ̀jà wù ń ta bá bò mọ́lẹ̀, ẹ dákun tó lọ tọ́.
Ọlọ́run ló wú lónìí.
Ibi tá ń lọ, òun ni pé sàárà tí àdúrà bá pọ̀, tí ó bá sí sàárà, ọkàn jẹra rẹ̀ yà ní.
Bí ẹ ti lọ.
Èyí máa ṣe sàárà. Ọmọbìnrin yìí wá jẹ́wọ́ fún ẹni tó gbà á.
Olówó rẹ̀.
Olówó rẹ̀, obìnrin olówó rẹ̀ ní Riyadh, ó wá jẹ́wọ́ fún pé ó rí láti ìjọ tóun ti dé, ìjọ kejì ìjọ tóun bímọ lòun bọ̀ wá Saudi.
Tẹ́jẹ́tẹ́jẹ́.
Tẹ́jẹ́tẹ́jẹ́ àbí ìbáwọn. Ó ní nítòsẹlẹ̀ nù, òun máa lọ lè fún omi ọyàn òun sínú tọ́lẹ̀tì ni, òun sì túnra òun páàkì kẹ́ mọ́ bá fi gbóòórùn kankan, kẹ́ mọ́ bá fi mọ́, kẹ́ mọ́ bá ní fílìn kankan sí òun. Wọ́n ní ah, bó ṣe wá nù, bó ṣe wá nù.
Àánú gbé.
Àánú gbé ẹ̀pá àwọn obìnrin, ẹ̀dá rẹ̀ ni wọ́n, àtàwọn ọkùnrin náà o.
Bí ẹ̀dá mi.
Ẹ̀bí ẹ̀dá yín.
Bí ẹ̀dá mi. Mo láàánú púpọ̀ ń
Àánú gbé. Tó lẹ́nu kéde dókítọ̀ ọwọ́ ni lálẹ́ òní náà ló sì padà sí Philippines rẹ̀, alẹ́ òní sẹ́.
Alẹ́ òní.
Lọ́ọ́ padà.
Ó padà.
Ó bá ra tíkẹ́ẹ̀tì, ó wá gba físà fún físà tí ó fi padà, àbí òyìnbá wọn?
Naam.
Físà mọ̀fútùwà.
Allah.
Ọgbà fún tó àwọn alágbára ni.
Ẹ̀yin lẹ́ẹ̀ máa yíò.
Ó wá gbà, ńgbà ọgbà.
Maftu.
Ó wá pè onítọ̀, ọ padà sí Philippines lónìí o.
Visa Fatiu.
Á gbé ọ lọ airport, ìwà fún ọ lówó oṣù gbogbo ọjọ́ tó bá lò ní Philippines, gbogbo ọjọ́ tó bá lò ní Philippines.
Allah.
Ìmọ̀ tára ló fi wà òkè, tọmọ ló fi dàgbà, ìmọ̀ fún ọ lówó oṣù, ìmọ̀ ṣe kíni, ìmọ̀ fún ọ ní kọ̀bá àṣoṣù 6 ló lò níbẹ̀.
Ìgbádùn ọ̀rọ̀ ni òjò. Ìbá ṣe oṣù bẹ́ẹ̀ lọ.
oṣù Kọ̀bá àṣọdún kan, ìmọ̀ fún ọ lówó oṣù tí ó sì ní létí.
Máa lọ.
Lọ mọ́sà jíkìtì wa náà
Kọ́ bọ́bá lílọ tí ọmọ gbé oṣù nìkan kọ́, ó tún padà wá. Àmọ́ gbà tó bá wù ọ́, torí pa rẹ ti wà ókè ló ṣe kí ni lọ padà wá.
Ẹ dákun, ẹsẹ̀ dẹ̀ yín èèyàn.
Ẹ àfa.
Ẹ jẹ́ àmọ́ ṣẹ̀dẹ̀.
Ẹ mẹ̀sán tọ́lọ́hún ṣe ni.
Kí ló ṣe?
Obìnrin yìí bá lọ hospital, ọbẹ̀ lọ lè ṣe check up fún kánsà rẹ̀, kánsà tí máa ṣe kí ni, tí ń ṣe Ọbẹ̀ lọ lè ṣe check up fún
Ṣe tí ń dààmú ẹ̀. Ṣé wọ́n ti rò pé yóò terminate ẹ̀, yóò claim life ẹ̀?
Tọ́ ọba débẹ̀, wọ́n bá ṣe tẹ̀síkísù fún àbí ìbáwọn.
Diagnose ẹ̀.
Wọ́n bá diagnose ẹ̀, wọn ò bá rí nǹkan kan níbẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ mọ́. Doctor asbaha majnunan.
Ya salam. Wa idha maridu
Kí ni fàáwọ́ ẹ̀ kí ló dé? Ọwọ́ àpèjọkọ ní kó pọkọ rẹ̀ wá ìpè kí lẹ lò kánsà àwọn èrò ogun ẹ.
Sàbúrí lélẹ́yìí o.
Kì í ṣe sàbúgbọ́.
Sàbúgbọ́, sàbúrí ni o. Wọ́n rí báyìí ní kéwù lọ́rí lákéwo.
Kí lẹ lò?
Kí lẹ lò?
Ẹja fi tàwọn mùsùlùmí náà lọ́rẹ̀.
Wonderful.
Kí lẹ lò? Zamzam lẹ mú ní?
Nítorí bẹ́ẹ̀ lọ́wọ́.
Àbí náfìlà lẹsẹ?
Àbí náfìlà kan, àbí àyà Kùránì kan.
Àbí àdìyàtò nàbíyà lẹsẹ ni?
Sallallahu alaihi
Èwo lẹsẹ ń bẹ? Àdìyàtò nàbàwíyà lẹsẹ ni? Kí lẹsẹ ń bẹ?
Gbogbo ewu yẹn bẹ́ẹ̀ wí báyìí àáríbi tì í mọ́.
Èwo ni kí ni o?
Èwo lẹsẹ̀ bẹ́ẹ̀?
Èwo lẹsẹ ń bẹ tẹ́ ẹ fi ní tọ́yàwó rẹ̀ òfin ní kánsà mọ́? Àti diagnose ẹ̀, kò sí traces kánsà kankan mọ́ fún eléyìí. Ó tún dàbí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe kí ni?
Wọ́n ṣẹ̀ṣẹ̀ Allah.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bí ọ̀sẹ̀ dọ̀dọ̀ ni. A olóhùn ò sí nǹkan kan, òun oògùn tẹ́ fún un náà lòun ń lò. Oògùn tó ti lò láti bí ọdún 7 tí ò change kankan. Ẹ fura sí ní tẹ́ ẹ bá sí lẹ́nu ọjọ́ 3 yìí.
Àbá aláàjì wọ́n fún yín kíní kan pé kẹ́ lò sí.
Ẹ fura.
Lẹ́yìn ọmọ.
Ọwọ́ ronú ronú, wọ́n wá padà lọ hospital ìjọ kejì ipe àbí ọmọbìnrin tóun ṣẹ̀dẹ̀ fún ni. Ó wá lè sọ fún dókítà pé òun ṣe báyìí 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 pẹ̀lú ọmọ ọ̀dọ̀ òun. Ó bímọ, ìjọ kejì lọ wá. Òun wá ronú pé wọ́n ní kásẹ̀dẹ̀ fúnra wa, kásẹ̀ sàárà fúnra wa, kánara wa lọ́wọ́. Òun náà pẹ́tọ̀ òun mọ̀ fún lówó sùn rẹ̀ kó mọ̀ lọ lú wọn. Òun sì ṣe físà tó tún fi padà wá fún un pending the time tó fi mọ̀ padà, òun ti ṣe kí ni o?
Ó ti yá.
Ó ti yá.
Tí ó sì rí ibi mójútó ọmọ tó ń fúlù tó Tó gbé sọ̀hún.
Tó sì àbí ìbáwọn. Àbí ìbáwọn ọ̀sánwó yẹn fún un, àbí pé owó tó ọmọ lè ná lọ́hùn ni bóyá ń tọ́lọ̀ ń wónú wọn àwọn àni tọ́lọ̀ sàárà ni ara àwọn àjáìbù sàdákàtì nìyẹn.
Taqima sọ́ọ̀rọ̀ asu.
Ara àwọn àwọn nǹkan ìmọ̀ tí sàárà máa ṣe nù.
Sọ̀nà
Anabi sì sọ, anabi ní inna sadaqa tutfi'u ghadaba Allah kama yutfi'u al-ma'u an-nara. Inna sadaqata tutfi'u ghadaba Allah.
Sàárà ṣíṣe Ìyí máa pa ìbínú Ọlọ́run mọ́ ní.
Ẹ̀ tọ́lọ̀ bá ti lóun ọ̀pọ̀wó rẹ̀ rẹ́.
Yọ pa kú fínfín.
Tọ́lọ̀ bá ti lóun ọ̀pọ̀wó rẹ̀ rẹ́.
Ọlọ́run bá fẹ́ máa pa nǹkan rẹ̀ rẹ́.
Tó bá rọ́jú ṣe sàárà.
Tó bá rọ́jú ṣe sàárà.
Ọlọ́run ó sì
Ìbínú ní bẹ lára rẹ̀ tọ́lọ̀ fi ló fẹ́ pa nǹkan rẹ̀ rẹ́, ìbínú Ọlọ́run ní.
Tọ́lọ̀ bá rí kó ṣe sàárà.
Ọlọ́run wàá pàbínú rẹ̀ lọ́kàn rẹ̀ pẹ̀lú sàárà tí ń ṣe.
Gẹ́gẹ́ bómi ṣe máa paná.
Allah.
Gẹ́gẹ́ bómi ṣe máa ṣe kí ni?
Paná.
Paná. Bẹ́ẹ̀ lọ ni gbogbo tí máa ń jáburú nínú ayé rẹ̀ tó máa ń ṣe sàárà, gbogbo ẹ̀ pátápátá Ọlọ́run ó sì máa pa lọ́wọ́ ara rẹ̀ pé àbúrò ní tọ́ sí wọn náà mọ́, àbúrò ní tọ́ sí ọmọ. Àti kọ́ lẹ́nu kúkúrú tẹ̀tẹ́lẹ̀, ẹ̀mí rẹ̀ ó gùn nísìn. Àti kọ́ pé ò ní lówó ìkálẹ̀ tẹ̀tẹ́lẹ̀, ó lówó ìkálẹ̀ yóò tún mọ́júmọ́ gan. Àti kọ́ pé ó kọ̀ ọ̀rọ̀ bàjẹ́ ni ó lè débi kan ló kọ̀ ló fi bàjẹ́. Àmọ́ nínú àwọn sàárà tó ń ṣe yìí, àti fi ṣe kí ni o? Àfi tuntun ṣe. Àbí ìnà sàdákà tutfi'u ghadab Allah.
Ẹ̀rí sàárà ṣíṣe sí àlùmọ̀ ní Muhammad, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa káàkiri ayé. Ẹ̀rí sàárà ṣíṣe yìí máa pa ìbínú Ọlọ́run kò lára èèyàn ni.
Kama yutfi'u al-ma'u an-nara.
Gẹ́gẹ́ bí omi ṣe máa paná tí ò ní rú fínfín mọ́.
Wallahi.
Bẹ́ẹ̀ náà níbínú Ọlọ́run ò ní sí lára ẹni tí bá máa ṣe sàárà
Ẹ fi sàárà, ẹ fi pàǹtẹ́ ìtọ́kàn yín kọ̀ tí ó dùn mọ́ yín tí ń bẹ lára yín, àbára àwọn ọmọ yín. Ẹ ṣe sàárà àfárábìnrin yìí.
Ẹ ṣe sàárà fún
Àgàgà nínú mẹ́wàá gbẹ̀yìn yìí.
Kí ni o tó sú lónìí kó lóorí dùnú.
Kó nù ló dùn. Mọ́ sọ pé yìí tí ní mílíọ̀nù lè ṣe bí 5,000 ló bá ní, send ẹ̀ sákàǹtì rẹ̀ àti kàkáǹtì rẹ̀. Bí 1,000 ló bá ní, send ẹ̀ sákàǹtì rẹ̀. Bí 1 million ló bá ní, send ẹ̀ sákàǹtì rẹ̀. Bí 2 million ló bá ní, send ẹ̀ sákàǹtì rẹ̀.
Báwọn ọmọ rẹ̀ ọmọ kẹ́kọ̀ọ́ fẹ́ lọ.
Kọjá láàrin ìwọ pẹ̀lú Ọlọ́run. Ij'alha baynaka wa bayna Allahi khabi'a.
Ọjọ́ pamọ́ sáàrin wa tọ́lọ́.
Ij'alha khususiyya baynaka wa bayna Allah.
Sàárà tó dáa jù nù ni. Tọwọ́ tún òní, tọwọ́ òsì òní mọ tọwọ́ tó ń ṣe.
Dákun tó lọ lọ́hùn, arábìnrin yìí ní ìdí sàárà yín, arábìnrin yìí ó ní ìdí sàárà yín. Kí n tún pe àkáǹtì rẹ̀ fún yín lẹ́ẹ̀kan sí 701 Nàkáǹtì rẹ̀ o, 7 0 1 6 5 4 6 4 6 4 5.
Yìí náà tó ní sẹ́yìn. Ọlọ́run kó gbà fún wa.
Ẹ jẹ́ ìpínlẹ̀ kan sí i. 7.
7.
0.
0 1 6 5 6 4 6 4 5.
Tọ̀, àkáǹtì arábìnrin náà nù. Ó pè àkáǹtì òun náà ní nọ́mbà fóònù rẹ̀.
Ẹ kàn fi sọ́ọ̀rọ̀ síwájú.
Ọlọ́run Gbogbo tẹ́ ẹ bá ná, Ọlọ́run ṣe àdápadà dáadáa fún yín. Ọlọ́run kò parí.
Ìṣẹ̀lẹ̀ sí o.
Orúkọ tí ó wà ń bẹ̀, Suliya Kẹ́hìndé Abdulkareem.
Tọ̀.
Suliya Kẹ́hìndé Abdulkareem.
Tọ̀,